Aṣáájú wa ná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá Nẹ́bì.
Sallallahu alayhi wa sallam.
Àtàwọn ará ilé rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Àtàwọn sọ̀hábà rẹ̀.
Àmín.
Àtàwọn tábìrún tí wọ́n kí lọ́dọ̀ àwọn sàábé.
Àmín.
Àtàwọn tábìrún tábìrín tí wọ́n kí lọ́dọ̀ àwọn tábìrún.
Àmín.
Àwọn òbí wa tó rán wa lọ́lé kéwú.
Àmín.
Táwọn náà tá a farabalẹ̀ kí lọ́dọ̀ àwọn àfa wa.
Àmín ya Allah.
Gbogbo ẹni tí ń retí ìkẹ́ Ọlọ́run nínú àwẹ̀ yìí àti ibi táwọn yóò parí sí, tí ń retí ìkẹ́ Ọlọ́run, kó sọ pé sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ó wí ẹlẹ́ẹ̀kan sí i.
Sallallahu alayhi wa sallam.
Ẹjẹ́ àwẹ̀ ńlá ní kókó mẹ́ta.
Sallallahu alayhi wa sallam.
Ẹni tó bá sọ̀rọ̀ kẹ́yìn ní máa jẹ̀bi ìjókòó tí ò bá fúnra rẹ̀ ní brain. Bí sinú bá ń wọlé tó báyìí, àwẹ̀ máa ń tan red ni, ọ̀rọ̀ yìí sábà wọ tí má. Àmọ́ mo kí bàbá àgbà ń jòkó, bàbá Sẹ́ríkì Gàmbàrí, ẹ bá sọ pé ṣé.
Salamun alaykum sunnatun nabawiyyatun.
Gbogbo ilé oyè tí mẹ́ ń bí, mo fi ti bàbá Sẹ́ríkì Gàmbàrí, mo fi kí wọn.
Salamun alaykum sunnatun nabawiyyatun.
Gbogbo àwọn àfáà tí mẹ́ ń kalẹ̀ yẹn, mo kí gbogbo protocol tí wọ́n ti establish, mo stand on it. Message tó ní wá pass ń bí, òun náà ni peaceful coexistence, a panacea for good governance. Ìjọba gbé pọ̀ harmoniously, kájọ máa wà pẹ̀lú àlàáfíà, òun náà ni the only solution téèyàn ó fi níjọba ṣe. Ambassador Abdulfatah Yahaya Seriki, ìsọnù tí ń bẹ lérí tí ń ga ju gọ́fìnà tí ń bẹ lérí ìran.
Allah.
Ọlọ́run nìkan ló lè jẹ́ kẹ́ ẹ sọ dáadáa. Ẹ ti wá gun rẹ, Ọlọ́run jẹ́ sọ rẹ o.
Àmín.
Kí ni jẹ́ peace? Báwo la ṣe lè rí peace ascertain? Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n á lọ bá àwọn akẹ́tọ̀ ẹ̀ṣẹ̀ gba Islam, wọ́n lọ bá Nabi. Wọ́n ní, "Oh the prophet of Allah, we have reverted to Islam. How do we represent Islam as good ambassadors?" Gẹ́gẹ́ bí ambassador Yàyà Sẹ́ríkì tí ń jẹ́ ambassador, àwọn kan lọ bá Nabi bẹ́ẹ̀. Àwọn náà fẹ́ máa jẹ́ ambassador fún Islam, kí ni wọ́n gbọ́dọ̀ rí lára wa? Ànábì ní afushu salama.
Afshu salama.
Ensure peace. Message àkọ́kọ́ nù.
Afshu salama.
Ẹ jẹ́ kí ìfọ̀kànbalẹ̀ kó wà láàrin àwọn tẹ́ ẹ jọ ń tẹ̀léra yín káàkiri síra ara yín.
Afshu salama.
Lead by conviction, not by compulsion. Ambassador, I wouldn't want you to stand up again, please.
Afshu salama. Afshu salama.
No problem. You should ensure that people follow you by conviction, not by compulsion.
Wasilu al-arhama.
Don't impose yourself on people. Ẹ̀tọ́ ọba fẹ́ jọ lórí, má jẹ́ ká fẹ́ ọ́n túláàsì.
Wasilu al-arhama.
Àwọn èèyàn ọ̀rà ni ọ̀rà ni pẹ̀lú wa dáadáa. Tó yẹ pé gbogbo ẹni tó bá sọ̀rọ̀ rẹ láì dáa, àwọn tí mẹ́bí ó sì máa nà á.
Wasilu al-arhama.
Tó bá ní ambassador Yàyà Sẹ́ríkì òwúlò, wọ́n máa sọ pé ọmọ àlè ni ọ́.
Wasilu al-arhama.
Ṣé bí gbà tílé rẹ̀ wó oúnjẹ òní, òun ló fún ọ ló tọ́ fi gbé dìde?
Wasilu al-arhama.
Ọ̀rọ̀ ń jẹ́ òní tó sí pàánù lẹ́yìn, ṣe bóun ló fún yín lówó?
Wasilu al-arhama.
Ọmọ àlè ọwọ́ ara rẹ̀ ṣe gbogbo family rán ọ sí ọ̀rọ̀ tiẹ̀ lọ́nà ń sọ wájú ẹ̀.
Wasilu al-arhama.
Live by conviction, not by compulsion.
Wa at'imu at-ta'ama.
Message ẹlẹ́ẹ̀kejì tá a débi pass, òun ni pé tẹ́ ẹ bá fẹ́ kí peace kó reign, àwọn tálíkà kan wò yín bí kẹ́ ẹ kú ni.
Wa at'imu at-ta'ama.
Kó ń jẹ yín ò dọ́dọ̀ wọn.
Wa at'imu at-ta'ama.
Tálíkà lọ wòrán Shoprite, wọ́n wá pẹ̀lú àwọn ọmọ rẹ, gbogbo nǹkan lẹ́ra táwọn òrí búrẹ́dì 350 rà lọ́dọ̀.
Wa at'imu at-ta'ama.
Ẹjọ́ ń jẹ yín dọ́dọ̀ àwọn èèyàn.
Wa at'imu at-ta'ama.
Nǹkan àwẹ̀ wá ń pín mílìkì fara lọrin, mílìkì fara lọrin, adúrú tí ń ṣe báyìí.
Wa at'imu at-ta'ama.
Mílìkì ṣe jẹ sàrí ní àbóṣe sínú.
Wa at'imu at-ta'ama.
Àní ẹ hásẹ̀ mọ́ fáwọn èèyàn.
Wa at'imu at-ta'ama.
Ẹ pín ráìsì fáwọn èèyàn.
Wa at'imu at-ta'ama.
Fún àwọn èèyàn lówó mọ́, ẹ wá ṣẹ́ tí wọ́n fi máa rówó fún wọn.
Wa at'imu at-ta'ama.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ leaders níjòkó, tẹ́ ẹ bá ti lè ṣe bẹ́ẹ̀, peace ò lè reign.
Wa sallu bil-layl.
Ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Gbogbo àwọn tó ń jìyàn gbé ibi ló débẹ̀. Bẹ́ẹ̀ bá ń Jẹ tọ́kì nínú ilé yẹn jáà náà máa rí wàrà àbí pọ̀nmọ́ táwọn fi jẹ́ bàtiwa náà.
وأطعموا الطعام.
Food security tí o bá ti sí ìlú kan, kidnapping ni ó máa ṣẹlẹ̀ ńbẹ̀.
وأطعموا الطعام.
Sí balance nínú leadership, banditry ni ó máa ṣẹlẹ̀ ńbẹ̀.
وأطعموا الطعام.
By conviction ni ẹ. Ẹlẹ́ẹ̀kejì, tolerance ìmọ̀ tolerance ni message ẹlẹ́ẹ̀kẹta fi dé pé wàsílù arahama. A ẹ̀yin tẹ́jọ́ ṣe wàhálà tẹ́ fi dérí ipò ẹ̀pọ̀ ẹ̀pọ̀, àwọn àkọ́mọ wa sọ pé wọ́n ṣe bí Ọlọ́run, ẹ fi wọ́n lẹ̀kan máa rí ṣe.
وصلوا الأرحام.
Gbogbo ẹ̀kọ́ là á fi bínú.
وصلوا الأرحام.
Ẹ bá bínú tán, ilé tẹ́jọ́ ṣe wàhálà, tẹ́jọ́ ṣe wàhálà mọ́, wọ́n sì wó dànù.
وصلوا الأرحام.
Ẹni tí ò lè fún wàrà nù yín, ó lọ́wọ́ tó lè fi dá wàrà nù.
وصلوا الأرحام.
Ẹ pèrè ayé jòkó, ànábì Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún ànábì ni pé má bínú sáwọn sábẹ́ yẹn o.
وصلوا الأرحام.
Wọ́n frustrate rẹ, wọ́n ṣe bí bàbá wọn làwọn gbé ọ síbẹ̀, má sọ pé bínú pé wọ́n. Ànábì Ọlọ́run wa sọ fún pé fabima rahmatin minallahi linta lahum walau kunta fazzan, gbé fún kọ́mọ̀ká gẹ̀ẹ́lì.
ولو كنت فظا غليظ القلب.
Yàyà Sẹ́ríkì àti gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ lórí ń bí, ẹ sì máa pass message mi fún His Excellency the Governor of Kwara State. Ọlọ́run sọ fún ànábì.
فبما رحمة من الله لنت لهم.
Ọlọ́run ní rẹ Muhammad, àwa lajẹ́ kọ́ ọ̀rọ̀ fún wọn, bí ẹ bá ṣe kọ́ ọ̀rọ̀ fún wọn ní lanfaddu min
لانفضوا من حولك.
Èyí tí ń jẹ́ èyí tí ń ṣàbòsí rẹ káàkiri ṣé bọ́ ọmọ kájú kó ń bẹ̀ ṣe bí gbàgbọ́ rí.
لانفضوا من حولك.
Wọ́n pè sí inner cabinet, inú internal cabinet rẹ, ọwọ́ àpè bọ́ fẹ́ bá a sọ̀rọ̀ bẹ́ẹ̀ ti enhance peace ní society, ètò wọn record rẹ, ó pè fẹ́ lómi kájú kó ń bẹ̀.
لانفضوا من حولك.
Ọlọ́run ní Yàyà Sẹ́ríkì àti ẹ̀yin àti governor, bẹ́ẹ̀ bá ní kẹ́ ẹ máa bínú báwọn èèyàn ti ń frustrate yín, nǹkan dàrú mọ́ yín lọ.
لانفضوا من حولك فاعف.
Àwọn tẹ́ ẹ múdìdé nínú ẹ̀rọ̀fọ̀ báyìí, wọ́n sì ya ọ̀tá yín. Báyìí sì sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé PA ló lè pààyàn jù, ó tọ́ ni ẹ tọ́jú àwọn PA yín o.
لانفضوا من حولك.
Àwọn tẹ́ ẹ rán sínú yàrá òun náà, wọ́n fi nǹkan lẹ̀ sínú yàrá yín tẹ̀ ní débẹ̀ mọ́.
لانفضوا من حولك.
Bọ́jà yìí ti kún tó yẹ àfẹ́ kó tú, ọlọ́mọdé ọjà yín ó tú.
آمين.
Ẹlẹ́ẹ̀kẹta nínú message tá nàbí pass òun ni pé a leader ó gbọ́dọ̀ jẹ́ni tí ó máa wà compassionate, be compassionate, káwọn lẹ́ẹ̀dì rẹ, àwọn tó ń tẹ̀lé ọkọ máa feel ẹ̀ pé tí nǹkan bá ń ṣe wá ń sọ̀gá náà.
وأطعموا الطعام.
Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi.
ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
Ẹ sìn mi jẹ, ẹ̀yin olóṣèlú, ẹ sìn mi náà jẹ.
لقد جاءكم رسول.
Nígbà tí mo fẹ́ yan representative fún yín, Ọlọ́run ní sọ̀rọ̀ pé ẹ sìn mi jẹ. Nígbà tí mo fẹ́ yan representative fún yín, àárín ara yín mo ti mú.
جاءكم رسول من أنفسكم.
Ẹni tá a mọ̀ rí, Àyà Sẹ́ríkì, ẹni tá a mọ̀ rí, ẹ má gbélé wa lórí.
جاءكم رسول من أنفسكم.
Ẹni tí ò mọ tí ń ṣe wá. Má tẹ̀lé mi, má yẹ kí náà sọ pọ̀ ju kéwù lọ.
حياكم الله.
Ẹni tí ò mọ tí ń ṣe wá kò lè mọ bí ó ṣe tán sọ̀rọ̀ wa. Ẹni tí a bá yàn tí ó máa sojú àwọn nǹkan ibẹ̀ ẹni tí wọ́n mú tí ìbá lè fọwọ́ sọ̀yà gbogbo yẹn, mo mọ ti Honourable Ali.
حياكم الله.
Àjọ fẹsẹ̀ gbálẹ̀ káàkiri lọ́jà gbọ́rọ̀ ni, ó mọ tí ń ṣe wá. Ẹnìkan tó wà lẹ́kọ̀ọ́ kan má mú wá ní wá sọ lórí wa tọ́lọ́lọ́hún ní ìmú ànábì látàjòjì.
جاءكم.
Ń bọ̀, ara yín mo ti mú ntí píìsì ọmọ fi rẹ̀ nù. Àwọn kan náà ṣe wàhálà yìí, ṣé kìíní kan, ṣé kìíní kan, nígbà tẹ́ wàá yànyàn, ẹ wá mẹ́rin tí wọn ò rí rí wàláì bí kẹ́ fún wọn máa wí àníyàn wọn nù. Ọlọ́run ní mo yin ànábì láàrin àrísùn ní aláìkò.
بالمؤمنين رؤوف رحيم.
Ẹ wà compassionate enough débi pé ànábì, bí nǹkan bá ń ṣe àwọn ìjọ rẹ̀, inú ànábì ní ọkọ̀ọ̀kọ̀ bàjẹ́.
عزيز عليه ما عنتم.
Mo lè fọwọ́ ti yà á sẹ́ríkì sẹ́yà, ẹni tí ó rò pé ò lè wábi kó máa ń yóò sì wá bẹ́ẹ̀. Ọkùnrin kan, ọ̀rẹ́ mi ni, ó ní kiosk POS ní Adábàtà, commentator ní lórí Facebook. Yàrá sẹ́ríkì sì wá lọ ṣọ́ọ̀bù rẹ̀, ó mọ̀ pé ó ti win ní heart ẹ̀ bẹ́ẹ̀.
عزيز عليه ما عنتم.
Wá rí rẹ̀ pé èmi ti ń tẹ POS, ó sì wá mi wá. Bá a ti máa ń win ní heart yẹn nìyẹn. Wà compassionate débi pé you descend yourself so low to the level of your led.
حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
Kí wọ́n tó máa béèrè ní ẹ ti máa fún wa.
Bí nǹkan bá ti ń ṣe wọ́n, ẹ máa gbé wọn sípò pé ah, àwọn guys yìí, wọ́n dẹ̀ ṣe wàhálà látàárọ̀, wọ́n dẹ̀ níyàwó lé o, kò dáa kán lọ lé kíyàwó wọn má lè kí wọn káàbọ̀. Gbogbo ẹni tí máa ń wọlé tíyàwó rẹ̀ bá ń pè ní daddy wa, ó rí nǹkan mú wálé. Àwọn obìnrin kọ́ yìí, bí o bá ti sí lọ́wọ́ wọn yàwọ́ tìyàn, Kùránì ó sì ràn wọ́n àfọlọ́. Ẹ máa ronú bẹ́ẹ̀ pé àwọn tó ń tẹ̀lé ń gbọ́dọ̀ mú nǹkan lọlé ń bọ̀.
عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين الرؤوف الرحيم.
A true leader tí peace yóò fi rè òun ni pé territory yín, ambassador yà sẹ́ríkì àti rìn yẹn Gàmbàrí látijọ́ tọ́lọ́run ti gba àmúdágò òbírí lọ́wọ́ wa, àti ìrẹ́yìn rẹ̀ wá lẹ́kún dáadáa Gàmbàrí nínú àwọn rẹ̀mí lẹ́kún lélẹ́yìí, rẹ̀mí lẹ́kún lélẹ́yìí, Ọlọ́run má pa á nìsín.
عزيز عليه ما عنتم.
Territory Gàmbàrí, ẹ mọ̀jọ́ gbọ́ o. Ìlọrin East, ẹ mọ̀jọ́ gbọ́. Ẹ ti ògo yín ti wá kọjá Ìlọrin East tó ti di Kwara.
عزيز عليه ما عنتم.
Àwọn èso lẹ́sọ̀lú, a máa ní sympathy fáwọn kan, a sì ṣe wàhálà. Wàhálà tá a ṣe lórí yẹn, mọ́jọ́ gbé. Tó bá jẹ́ pé téèyàn ni, ẹ mọ̀ pé àwọn calculation kan bẹ tí ò ní work, àmọ́ tọ́lọ́run lójó work. Ọlọ́run gba ohun wa ni, ẹ mọ́ pa wá lẹ́kún. Ẹ̀yẹ́ APC, a ṣe wàhálà fún yín púpọ̀, Ọlọ́run gba ohun wa ni. A gbòyàn lọ́wọ́ tẹ̀ fún wa, a travel lọ bí tẹ́ ẹ̀ rán wa. Ẹ dira yín mọ́ o. Tó bá fi lè gbọ́, àwọn tálíkà kan ò ní ṣàdúrà fún yín. Subhana rabbika rabbil izzati.